Ó lè send ẹ̀ sí WhatsApp.
Àṣẹ o.
Sọ̀rọ̀ ní ọ̀rọ̀ ọmọ.
Àṣẹ bẹ́ẹ̀.
Nígbà níwòye ẹ̀mí ẹ̀jí kálukú gbé ọkọ rẹ̀ wá bí
Àṣẹ ní ọ̀sọ̀rọ̀ ní ọ̀rọ̀ ọmọ.
Àṣẹ.
alága àṣà òrìṣà Àdìsá alága àṣà.
Adéjàre ọ̀kẹ́.
Ẹ dákun, ẹ jẹ́ mi rè ó gún o, ẹ mọ̀ jẹ́ orí fún ọmọ o,
Àṣẹ ní ọ̀sọ̀rọ̀ ní ọ̀rọ̀ ọmọ.
Àṣẹ.
ẹ mọ̀ jáwa náà jábọ́ lẹ́yìn rẹ o,
Èpèlè méje lálọ́jọ́ òdòdó
Àṣẹ o.
ẹjọ́ òde pẹ́, ẹjọ́ sojú
ní sọ́síwájú ká padà kórè
Àṣẹ.
gbogbo ọmọ orúnmọlẹ̀ tó wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n wá wò ó lónìí ìwọ Yemọja òkúndélé
yìí. Kábíyèsí ikú bàbá yẹyẹ o.
ẹ dákun tí wọ́n bá lé láyọ̀ o.
Àṣẹ o.
Àtọ̀dá la máa kú tí kò gbọ́dọ̀ pa.
Ìkó ìkójò lẹ́sẹ̀, ẹ mọ̀ jẹ́ wáyé ó kọ́ wọn o.
Àtọ̀dá la máa rùn tí àrùn ò gbọ́dọ̀ ṣe.
Ó lè máa lọ lọ òmíì mọ́, ẹ mọ̀ ṣe wọn
Àtọ̀dá ní tòfò tàrùn. Ọmọ gbẹ́nu gbẹ̀wò wá.
òpin ìrìn àjò
Owó tọmọkọ́mọ wọlé fún gbogbo wa máa rà lúlá ọmọ àgbà òye.
wa àtàwọn.
Àtọ̀dá là nírí ń gbẹ̀sọ̀nù bí ó ṣe bí ọmọ.
Ẹ dákun, ẹ jẹ́ mi rè ó ẹ jẹ́ mi rè ó gún o.
Àṣẹ. Àṣẹ o.
Ọmú kò lè dùn. Ọjọ́ ní ẹgbẹ́ tó mú yá mi.
Bẹ́ẹ̀ adé bí ọmọ ìyá mi nígbà mo báyé mọ̀já báyé mọ̀já yé kúkú gbà mọ̀já yé tí ọ̀gá bẹ̀rẹ̀ yìí.
Bàbá lùrà mọ́ bá lùrù kàlẹ̀kù kàlẹ̀kù báyé mọ̀já nígbà kúgbà. Èmi báyé mọ̀já lórí tẹ́ mọ̀ ọ̀gá bẹ̀rẹ̀ jì. Àgọ́ bẹ̀rẹ̀ jì níbi wọ́n sì ọjọ́ ọdún bá dé. Lónìí lọ́yẹ̀ ìyàwó ọ̀sà oko.
Ará àbúrò, ará odò, Yemọja sọ̀rọ̀ báyò. Ọ̀rọ̀ nílé òní ìyá Yemọja lóde àpò.
Ọ̀nà líle níyà òkú ẹ̀rọ.
Òkú ẹ̀rọ ọ̀rọ̀ nílé òní ìyá Yemọja lóde àpò. Ògùn ẹ̀rọ ló èrò odò. Lẹ́yìn rẹ̀ arúgbó odò Yemọja sọ̀rọ̀ báyò. Ọ̀rọ̀ nílé òní ìyá kú bàbá burú máa pa. Lẹ́yìn rẹ̀ Yemọja agogo lọ́kọ̀ọ́kọ́ kọ̀ọ̀kọ́.
Ará odò
Arúgbó odò Yemọja sọ̀rọ̀ báyò. Ohun àrùn kọ́gbọ́n kọ́gbọ́n Ọ̀tàjọ́ àtàlùkọ́ máa bá wọn gbé Yemọja o.
àdúgbò kọ́gbọ̀nkọ́gbọ̀n.
Ìbá kò ní mo ní mo jẹ́. Jẹ́lé jẹ́lódò bí ó sùn rè. Àròyé mi la ní àwa gbọ́. Omi sọ ògùdù wọn sáré wá kọ́ wá gba àròyé àwa. Ọjà kan tí ọ̀dà bí ọjà òróró. Òkò abiyamọ lámòye òkè kó Sẹ́ẹ̀mí òkè gbàgì, ọ̀nà kan ọ̀dà bí ọ̀nà sáré. Orí ọmú kan tó dùn bí ọmú ìyá mi. Bọ́bá gbárùrù àmọ́ gbárùrù gànàkú gànàkú làbáyé mọ́jà nígbàkúgbà. Èmi báyé mọ́jà lérí tí a máa gán bẹ̀rẹ̀ jì. Àgọ́ bẹ̀rẹ̀ jì mí wọ́n sì bí ọdún bá tó. Wọ́n sì bí ọdún tó mi lẹ́yẹ ìyàwó sa oko. Oníbó mi ọ̀kẹ́rẹ́ fi tàkùsọ̀ pé Yemọja kú lódò ló sì wà. Àròyé mi la ní ọwọ́ gbọ́. Omi sọ ògùdù wọn kọ́ wá gba àròyé mi. Ìyá mi ọmọ ọlọ́mọ ní pọn mi yóò wó. Ikú lódò láwà o. Alákatá kò dé ẹgbẹ́ Yemọja tí dárí dágun. Àwa máa wúyà lápọ̀dọ̀. Odò tálá kéré Yemọja ará àbúrò ará odò Yèmí asọ̀fúngbàyò. Ọ̀rọ̀ nílé oníyàkú Yemọja dòde ẹ̀pọ̀. Ògùn èròrò Yemọja. Bàbá burú máa pa lẹ́yìn rẹ̀ o. Arúgbó odò Yèmí asọ̀fúngbàyò. Ọ̀rọ̀ nílé oníyàkú bàbá burú máa pa lẹ́yìn rẹ̀ Yemọja ń bá pọ̀ níbodè wọn ò jẹ́rí o. Òkun akí mọ́rin o Yèmí asọ̀fúngbàyò. Ìbá pọ̀ níbodè wọn ọ̀jẹ̀dọ̀. Àti fún àtẹ̀dọ̀ àtàrí oníbodè. Irun tata Yemọja wàrà àbò. Jẹ́lẹ́ jẹ́lódò Yèmí asọ̀fúngbàyò. Ọ̀rọ̀ nílé oníyàkú Yemọja dòde ẹ̀pọ̀. Ògùn èròrò Yemọja. Ìyá mi eléri ọ̀fọwọ́ mẹ́rí o. Òkun akí mọ́rin o Yèmí asọ̀fúngbàyò. Ọ̀rọ̀ nílé oníyàkú mẹ́jà fẹ́rí wa kú. Kátó pọ̀ ọba wá Yemọja ará àbò ará odò Yèmí asọ̀fúngbàyò. Ọ̀rọ̀ nílé oníyàkú Yemọja dòde ẹ̀pọ̀. Ògùn èròrò Yemọja oníbòmí. Ìyá mi asàn ya bí olóògùn. Odò kéékèèké ní ṣèdò ṣèdò ṣeéṣe. Olókùn ìyá mi talẹ̀ ni tí í ṣe alàgbàlúgbò mi. Èmi ò rí èèyàn tí í ṣe alàgbàlúgbò odò àwí ó ti gbégèrè lọ. Arúgbó tí í ṣe bí ó pépé. Ìyá Mọ̀súrẹ́ wá kọ́ wá gbàròyé àwa. Ìyá o, ìyá o, ìyá o, ìyá, ìyá ayé, ìyá ọ̀run.
Ìyá ayé ìyá ọ̀run.
Yemọja gbọ̀kọ̀ òrèbú. Àwùyọ gbọ̀kọ̀ òròkun yá òní ìyá. A sì bá lè wà pẹ̀lú dẹ̀ra. Ẹni tá a fi sílé òní kú. Ṣàngó oníjà lè rìn níjọ́ tí ó ṣòro.
Ẹ má bá wọn wọ̀dọ̀, ẹ jẹ́ wọ́n wọ̀dọ̀ o.
Anybody má wọ́dọ̀ o.
Anybody má bá wọn wọ̀dọ̀ o.
Anybody má wọ́dọ̀ o. Anybody gbọ́dọ̀ wọ́dọ̀ o.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ṣé bá yẹ pé kínní gbogbo àwọn èèyàn pátá jáyà lọ́wọ́ tó jáde. Ó sì jìnnà ká tó dé ọ̀hún, wọ́n ti dé ọ̀hún.
Ó jọ bàbá rẹ̀ ó torí borí.
Ọba dúró máa lé wẹ̀wẹ̀ kúrò.